If you agree with me, you know there's no better place than to be than in the presence of God. Because it's so wonderful to be in His presence this morning. Praise the Lord. Ah, gbọ́ hallelujah àwọn fathers.
Àwọn ọkùnrin lọ sọ́dọ̀ Jésù. Àwọn obìnrin lọ sápamọ́ sábẹ́ igi.
Àwọn obìnrin sàpamọ́. Amen.
Amen.
Wọ́n mọ̀ àti rí mi. Praise the Lord. Amen. Hallelujah. Despite the fact that àwọn obìnrin ló ti jáde níjọ́ ìwọ̀n mọ̀ pàwọn ọkùnrin intelligence là ń lò gbà yẹn.
Ah, àwa tá
Because we know pé nǹkan tọkùnrin tóbìnrin lè jẹ lọ pẹ̀lú ṣe bí àwọn sójà ọkùnrin gbọ́dọ̀ jẹ́rú ẹ̀ lọ. Àwa fi intelligence wọn lọ síwájú. After tí wọ́n rí Jésù táwọn report fún àwa náà ni.
Àwa secret service.
Amen. Wọ́n ṣe kọ́kọ́ wọ́n padà wá sọ pé a ti rí o, àwa náà ni.
Àwa secret service.
Amen.
Amen.
God bless us all in Jesus' name.
Amen.
I want to use this medium to thank the authority of the church for giving me the privilege to be here. And I pray the Lord will bless us all in Jesus' name.
Amen.
When I was given this topic by our mother, oh, I didn't even open it. We can sit down, please.
Okay.
You can sit down, please. I didn't open it to I now look at wisdom. If we remember very well, by this time last year, we were talking about the same wisdom too. Did you remember?
No.
You didn't remember, ma? Tó bá débi kan máa kó, I will prove it pé nǹkan kan tẹ́ ẹ máa pé àtijọ́ sọ́rí. Amen.
Amen.
Can someone open the first Bible reading quickly? I won't want to take all our time. Proverbs chapter 8 from verse 5 to 21. I'm going to dash through it. This place is talking about wisdom. Yeah?
All ye simple, understand wisdom, and ye fools, be ye of an understanding heart.
Amen. One after the other, please, my sister. No, you're okay.
All ye simple, understand wisdom, and ye fools, be ye of an understanding heart.
Oh, you're simple. Mm-hmm. Amen. The Bible is talking there about wisdom. That for those that have wisdom, which is still understanding, everything, the word of God looks simple. Fẹ́yàn tó bá ní ìmọ̀. Amen. Are we together?
Amen.
Fẹ́yàn tó ní ìmọ̀, ọ̀rọ̀ Ọlọ́run looks simple ni. Kò fẹ́ agbára mú, kò ní ipá. And for ye fools, be of an understanding heart. Amen. The next one, please.
Hear, for I will speak of excellent things, and the opening of my lips shall be right things.
Mm-hmm. Uh-huh. For you having understanding, you speak of excellent things. Everything you speak is of excellence. And your lips is bringing out bright things, the right things. Èèyàn tí ó bá nímọ̀ ló máa ń sọ jargons. Ṣe tí ń are we ẹ tí ó ti ń ṣòyìn padà pé reflect that we spoke about this. Amen. That we said, if we remember vividly, I said something concerning pé people won't listen to èèyàn tí ò ní nǹkan kan lórí. People want to listen to. Are you coming back, man? Amen. May the Lord help us in Jesus' name.
Amen.
Like, for you having a wisdom of God, everything that comes out of your mouth, people tend to listen because they are excellent. There are things that can better people's life. There are things that can make impact on people's life. And can we go back to that same passage, that same verse, please?
Verse 6.
Mm-hmm.
Hear, for I will speak of excellent things,
I will speak of excellent things.
and the opening of my lips shall be right things.
Uh-huh. And will always be right. Èèyàn tí ó bá ní ìmọ̀ tó bá sọ báyìí blunder ni. We know of someone presently tó bá ti sọ̀kan báyìí aṣọ àmàrí nǹkan mú bẹ́ẹ̀ sìn. And he's a leader. Amen.
Amen.
Because when you open your mouth, you know how to. Ibi tó máa fi sí sára wọn, it's gonna be a wisdom and people will come. Even if people are raging, they know how to bring them down. Ọ̀rọ̀ kan tí wàá sọ báyìí á dẹ̀ tutù. Ah! Wọ́n dẹ̀ wò pé ọkùnrin bọ̀bọ̀ tó máa ṣe nítorí yín. Ah! Ẹ̀yin ni òun jọlá ẹjọ́ wọn jọlá yín o. Amen. And everything that comes out of the mouth won't be jargons. Can we go to the next one? I want to take one. Uh-huh.
Shall speak truth,
And the mouth shall speak truth.
and Wickedness is an abomination to me.
And wickedness. When they say wickedness in that aspect, the Bible says wickedness is that irọ́ is abomination ni. Bible ló ọ̀rọ̀ mi fi kọ quote irọ́ ni. Because everything you say is gonna be truth. Because the wisdom is there. Pé kí ni ò ní nǹkan kan tó fi ń bọ̀ wọ́n fi kankan. And everything you say, like everything tó máa jáde, there won't be abomination. Let's go to the next one.
All the words of my mouth are righteousness.
Uh-huh. All the words of my mouth are righteousness.
There is nothing forward or perverse in them.
Mm-hmm. Mm-hmm.
They are all plain to him that understands, and right to them that find knowledge.
Mm-hmm. They are all plain to him that understands, and right to them that finds knowledge. Because most on earlier here, when you speak, it's something that is going to like it will impact. Where are our children? Are they up there? They should come down. Because this is what it deals with them too. Because they need to seek wisdom. Púpọ̀ náà ọmọ wọn sì nǹkan tí ò bá benefit wọn. Wọn ṣe. I was fighting my nephew last some couple of weeks back. Teacher náà ṣe assignment ó ní òun ṣe. Nítorí wọn kò sí mark ń bẹ̀. So you ó wà useless. Mo ní ṣe mark ló fẹ́ ní àbí wisdom? It's not all about the mark. It's about the wisdom. Know something. If we remember vividly, Nigerian university system, the one that lecturer tell you not to read, exam question in here. They will just tell you go through this, go through this. Kò ní sọ̀rọ̀ jù. Ó bá dijọ́ exam, á di àwọn máa ṣe wà ya fọ́tò mọ́ pépà yẹn dáadáa ò ní rí ya. Amen. So what this place is telling us, we should seek wisdom. We are not sending you to school. We are not going to school to get points, to get grades, to get wisdom. So at the end of the day, you can be on your own, and your life can be of your own. Like you can be saying, you're going to live a life that is worth living, and you are so proud of it. Yeah. There are some people that got grades. Nigerian University and come by one parallel. Common English, I'm on social media. Ẹlòmíà sọ bó by camera phone and shake. Nítorí ó tàbọn. Ó dẹ̀ gba A. Ẹlòmíì ka medicine lásán tó bá ṣe mistake dissect èèyàn. Oh, it's not in this world again. Ó ti olú ẹ̀ sọ́dá sọ́dá side ni. It is not about getting the grades. But learn. We send you to school, it's not to get A1. Fine, we want the A's. We want to get us scholarship. We want you to get us scholarship. But at the end of the day, the main process of all, the benefit of all is for you to become somebody. To become somebody like at the end of the day, but yes. When they say, okay, that is Dr. Jeremiah, we are very proud that this is the doctor, not the doctor by title. Or when they say this is a surgeon, we know, yes, he knows how to deal with human parts. Wọ́n ṣe ètò ẹ pé ó máa gbé liver, asomọ́ kidney. May the Lord help us in Jesus' name. Let's go to the next one, please.
Receive my instruction,
Receive my instruction, seek wisdom,
and not silver,
and not silver, not the great,
and knowledge rather than choice of gold.
and knowledge not rather than choice of gold. Some of our children, and these days, when we tell them, hey, you know, come, they say, what will you give me? On top of okay, if you first to finish the assignment, we get $20. Oh man, it is not about reward, but it's for the aftermath, like you yourself, to better yourself, to become somebody that you will speak in public and people will listen. That even the more, and we parents, our greatest joy, àbí grandma, tọ́mọ bá wà lórí, tí wọ́n bá wà lórí press, tí press interview wọn, grandma ò síbẹ̀ o, but ibi tí wọ́n bá wà yẹn, that is my daughter. That is my daughter, because ó impact, he's saying things. Wọ́n ṣe tó ń ṣe jargons, jargons, jargons. Amen. May the Lord help us in Jesus' name. Can we go to the next one?
For wisdom is better than rubies,
Wisdom is better than rubies.
and all the things that may be desired
And all the things that may be desired,
are not to be compared to it.
and not to be compared. There's nothing to be compared to wisdom. So seek knowledge, like in every way you can seek knowledge. In every way you can seek wisdom. Seek it. Even we, grandma is still learning. There are some things that will happen to me, I will run. For example, there was maybe a couple of months back, my phone, ó hang lórí parkway. Mo dẹ̀ ń bàjá, mo ń bàjá, mo ń bàjá, ń bẹ́ ó hang.
Títí tí mo fi dé ẹnu ọ̀nà ibi tí mo ń lọ, fóònù yìí sọ fún mi pé mo wà 20 minutes away. Ó dẹ̀ hàn sí mi, mo dẹ̀ ń bàjẹ́, kò sí nǹkan tí mo ṣe sí. But immediately I came back, Big Daddy was not even inside. I was just running, ah, where's Big Daddy? Because I know tí n bá ti pàdé wọn,
That's wisdom.
I know that's his own field. Pé tí n bá ti pàdé wọn, sent ẹ̀. And the fact remains, pé immediately tí mo gbé fún, he was not even feeling too strong that day. But Big Daddy, please, you know, it didn't take him a minute. Nǹkan tẹ́bi tí ń bájà láti fi tó dẹ̀ ń ṣìnà bó ti ní Ọlọ́run ní kí olú ẹ̀ ní idea church lórí tẹ́lẹ̀. Olú ẹ̀ bá kàn máa yí gbogbo ìgboro New Jersey ni. So there's some area whereby I will need something. Tí n bá tó mommy mo lọ bá. Because I know there's one ní ìmọ̀ ní ọ̀nà yẹn. Tó bá yẹ pé kòròfo ni, I won't go there. Nítorí mo pé wọ́n á tún dákún ìṣòro mi ni. Amen.
Amen.
May the Lord help us in Jesus' name. Can we go to the next one, please?
I, wisdom, dwell with prudence, and find out
Uh-huh. Wisdom is speaking. Dwell with prudence. Being prudent, children, it is wisdom. Ah, they gave me $20 lẹ́nìí. Èní ni $20 yẹn màá rẹ́yìn ẹ̀. Wisdom go with prudence. Being prudent simply means planning. You put your things in order of priority. It's not that when they give you today, Chinese kú lẹ́nìí ni. Tó bá ṣe under John Franyon, wàá máa under Cham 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 Shon Sham Shon. You will finish it till you get all the whole Chinese. Wisdom goes with prudence. When you have that money, when you think, ah, lóòótọ́ ni Chinese wo mi jẹ́ o, ṣùgbọ́n ṣí ń fran pro fran gbogbo àwọn kẹ́yìn. Amen. When they give you that money, fine. You have this desire to eat Chinese. But at the same time, you want to say, I have assignment. I need some cardboard. I need some stationery to do my work. Let me leave Chinese. That is being prudent. Because you are planning for your future. Not that you will not blow the money, you will not be looking. I did not have biro to do the assignment. But you have some money some minutes ago. Amen. The next one, please.
the fear of the Lord is to hate evil,
The fear of the Lord is to hate evil.
pride and arrogancy,
Pride and arrogancy.
and the evil way, and the forward mouth.
And the evil way. Amen. And the forward mouth.
Right here.
Sharon the forward mouth, Emma. Wisdom. Arrogance. Èyí tí wọ́n máa ní èèyàn lẹ́mí ìrẹ̀lẹ̀. Kò ń ṣe pé ó yọ̀lẹ́ o. It is only wisdom. Arrogance, forward mouth. Pépépépé, èmi ò lè sọ̀rọ̀ jù. It doesn't give you space. Where you are to be accepted, wàá ti ṣẹnu fóró ń bẹ̀, wàá ti gbé shoulder pad sókè. Ara ló pé àwọn onígbéraga, he has made it, we cannot help him. Amen. Most of us, nítorí ìgbéraga, no, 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 mi ò ṣe sẹ́ẹ̀tì ẹ̀ náà. Kí ni ẹ̀jẹ̀ ọdún wo lọ́ọ́ dáyé? Mo mọ̀ gbà tán bí náà. Meanwhile, that's the person that God has sent to you to help you. O ti ṣe fáfá. Àwọn Lagos, àwọn ará Èkó máa ní o ti ṣe làwùlàwù. O ti ṣe ọmọ age mi ni. God bless you. Ẹlòmíì, fine, ẹni tọ́lọ́run ti tarí ẹ pé ah, ó máa help ẹ. Bí òun ni case file ẹ wà lọ́wọ́ ẹ̀. Ó ti wá débẹ̀. Ah, ìwọ ló tiẹ̀ wá ń bì. Àbúrò mi ni. Àdúgbò àwọn bí sí. Ilé kẹta sílé wa ni. Ó ti ṣe fla flow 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 or whatever. Ẹni ẹ máa wò pé ìwọ ló mọ̀ tọ̀. Ok. Wà á tún padà wálẹ̀ kejì. Meanwhile, tó bá jẹ́ tó tora gbé ìrẹ̀lẹ̀ débẹ̀, ìyẹn ti ní àwọn ẹ̀yin ẹ máa bọ̀, ẹ jókòó yín dé. Amen.
Amen.
So tá a bá nírẹ̀lẹ̀ tá a kì í sọ̀rọ̀, that doesn't mean one is a fool. In fact, that means you are a wise person. There's always a saying pé wọ́n máa ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. It's not everything they say, hey, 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 mo mọ̀ pa ẹ̀mí ni tẹ́tẹ́. Bẹ́ẹ̀ lọ, no be so. Especially with the children. Before your mom say one, you say five. There's no wisdom in it. As a matter of fact, you are the dumbest. Because you have not even seen half of what that woman is saying. The experience she has gone through through life, you have not even seen half of it. Hope our children are listening. Because it's more like we're talking to them.
Ah, mom ní, ah, no. When grandma tell me, má gbégbọ̀nà bẹ̀ yẹn, gbégbọ̀nà bíbí. It looks longer. To everybody, it doesn't look the best right way. But from experience of what she's telling you, ṣùgbọ́n àwọn ọmọ ń sìn àmọ́ ni, no, that is old school. Hey, old school. Old school tí wọ́n fi tó ẹ tó fi dàgbà débi tó wà yìí. Old school tí wọ́n fi tó náà sí ẹ tó wọ́n ní they are old school. They are not digitally inclined. Àbí máa ní sọ ìbọn yẹn. They are on 5G. Àwọn ṣì wà lórí 1G. The problem the 5G comes with. May the Lord help us in Jesus' name.
Amen.
So children, please, when mommy say one and you say four, it is not helping you. We all know, we've been singing it. The Bible says, honor your father and your mother, so your days may be long in the land of living. It is a simple thing. It's very, very simple. Honor, so that your day may be long. Oh, honor. We know the otherwise. Ọlọ́run jẹ́ ká otherwise.
Amen.
So when our parents are talking and listening, even if you have your own idea, know how to say it. Know how to say it. There's always something when I was little. But one good thing is like, I don't want to mess with my mother. Nǹkan tó ní kí n ṣe yẹn kò tẹ́ mi lọ́rùn. It's always the big way. It's always the long way. Which is the better way? To me as a child, I want to take the shortcut. But the fact is, if you take the shortcut, you have to be cut short to take a shortcut. Amen.
Amen.
Ó kàn dàbí tírélà ni tó sọ pé mọ́tò tí ò ju 6 feet lọ ní kó gbára ibi bíi. Tírélà wa fẹ́ pé no, street yẹn mò ń lọ, mo fẹ́ gbàbẹ̀. Níbo ló fẹ́ gbẹ́rù orí ẹ̀ sí? Ó gbọ́dọ̀ cut ẹ̀ short kó tó lè fit ni. May we never be cut short in Jesus' name. Can we go to the next one?
Counsel is mine, and sound wisdom.
Counsel is mine and sound wisdom.
I am understanding, I have strength. Be my king's reign, and princes decree justice. By my princes rules and nobles,
By my princes rule and nobles. Amen. You can sit down. I don't want to take much of our time, but I just want us to rush through it. The last verse she reads, like, with wisdom, princes rule and nobles. For you to be a prince, àwọn prince kan tí wọ́n ń sìn tẹ́ pé àwọn prince gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. But àwọn princes, when we are talking about prince and nobles, they don't call people honorable. Tí ó bá ní nǹkan ayé Nàìjíríà sí làwọn èèyàn ti di honorable, ó ti di oyè ìdílé, wọ́n pe somebody is living, wọ́n fa ọmọ ẹ̀ síbẹ̀. But for you to be called a nobleman, àwọn tó ní ìmọ̀, that they know understanding ni. So let us all apply, let us seek wisdom. Wisdom, everyday life is all about wisdom. And if we all know, a máa ń pè pé ogun láyé, ojú ogun láyé, the world is a battle place. For you to survive a battle, you need wisdom. Wọ́n ní sọ pé nítorí kíní kankan, owó ọ̀bùlẹ̀ burúkú kíní kankan, ó ṣe gbọdọ̀ fíafíafíà. The same set of people to build the bulletproof fún sójà lójú ogun, àwọn náà wọ́n build sniper. Tó dẹ̀ níṣẹ́ tí sniper ń ṣe. So the world is a battleground. We can open to the book of Ephesians. Someone quickly. We'll be taking a lot of Bible passages right now, and I want to round up as soon as possible. I don't want to take our time. The world is a battleground. And in every battle, a battle is always won and it's always lost. But the good side of it is the smartest side, the wiser side always win. Amen.
Amen.
Mi ò lè sọ pé mo fẹ́ bá Big Daddy jà ń sìn yín kí n wá wá sọ pé ah, Big Daddy o, mo wá gba wájú lé wọn wá. I have to study Big Daddy before I can come and fight him. I won't come to his territory to fight him because he knows where to deal with me. He knows all his problems. But if I want to fight Big Daddy, I will have to study Big Daddy. Pé ọwọ́ àárọ̀, ah, Big Daddy man strong. Tó bá ti di bóyá bí alẹ́ yẹn, tó bá ti dé láti fi iṣẹ́, o lè easily Big Daddy mú. You have to study him. I won't just come to him. I won't come and face Big Daddy right now. Or when he just finish eating. No. Màá kàn fi ara mi, ọ̀tá mi á fi rẹ̀ jẹ́ ani. But when I know when he comes back from work, bóyá ah, okay, Big Daddy man close iṣẹ́ lára ń three. Àbí tí wọ́n bá dẹ̀ fẹ́ mú ẹ, bóyá lára ń four tó ń kùn wọ́n yẹn, I can easily reimburse him.
That is wisdom. So the world is a battle place. Our day-to-day life is a battle. And for us to win that battle, we must be wise. Even wise in our talking. Before wọ́n sọ pé ogun láyé, ogun yàn tiẹ̀ wá lé ojú ogun tó wá wà ń sìn. Because ogun tẹ́lẹ̀tẹ́lẹ̀ a kò máa ń gbọ́ ogun láyé ni bí ìrírí ayé ni. But now everything we see day by day is showing that yes, it is a physical battle. When we were little, a máa ń gbọ́ some, there's always this program pé nǹkan bẹ. We always wait for every Tuesday. Wọ́n á lọ sínú remote villages láti máa dig story àwọn èèyàn jáde ni. Ìgbà yẹn là ń gbọ́rọ̀ ritualist and whatever. But nísìnyí, o ní láti lọ sí anything. The next person by your side, only story. So we need to be wise. Children, we need to be wise. This is not the time. Wàá ṣe fẹ́tẹ́fẹ́tẹ́ street. This is not the time. Wàá wọ wàá sáàkì. A máa fa ṣòkòtò wálẹ̀. A máa wọ àgékù akọ́ṣọ kan tó ń pè ní durag. No. We need to be smart and we need to be wise. I was chanced to watch a video yesterday. A college student in London. Ó kàn lọ jẹ́jẹ́ ni o, pẹ̀lú àwọn funfun méjì. Ọlọ́pàá yẹn ò ṣe regular police, a traffic police, ó dẹ̀ dádúró kó fẹ́ search ẹ̀, yẹn ní why. Ó dẹ̀ ti ń kọ́ ọmọ ọlọ́mọ ń gbàjú lórí pé why tó fẹ́ search òun. Àwọn mẹ́ta ń lọ, ó yọ funfun méjì lẹ́lẹ̀, ó fi dúdú kan pé ó fẹ́ search ẹ̀. Ká tó mọ̀, like 8 to 9 police officers are already there. If that boy wasn't wise enough, tó lọ ṣe fáfúlófó nínú, àmọ́ nǹkan tó máa ń parí ẹ̀. So children, we need to be wise. Everything you do these days. Ah, I'm going to my friend's house. Màá dé ní 10 o'clock lálẹ́. Mm-mm. Even for the adults, 10 yẹn gan save mọ́ báyìí. 10 yẹn ò save mọ́. You need to study everything around you, even your parents. Tí wọ́n bá ti lọ bí iṣẹ́ tí wọ́n ti dé, wọ́n dé 6:30, wọ́n ti wọlé nìyẹn, wọ́n ti close. But you, the child, you want to, ah, mo fẹ́ lọ, I want to go and visit my friend. Wàá máa dé ní 10 lálẹ́, wàá máa dé láago ńlá. Who are you? May the Lord help us in Jesus' name.
Amen.
Let us be smart. Our dressing, the way we talk, let us be wisdom. Tó bá rí ẹ tó talking tó dé tie, you are hardly hard to harass. Àbí mọ́mì?
Yes.
Tí mo dé tie, tí mo wọ shoe, tí wọ́n rí pé, ah, eléyìí, this person must, despite pé mi ṣe lọ́fíìsì, wọ́n pé, ah, this must be coming from the office. But tí bá fa ṣòkòtò wálẹ̀, tí mo wọ jeans, tí mo fa ṣòkòtò, number one, oversized jeans, mo wá fà wá sálẹ̀, ó kàn bí tọ́ mi bíbí. Mo so àkísà mo rí, mo gbé ajá ṣẹ́ni ajá sọ́rùn, mo wá ń rìn bí ẹni tí ẹgbẹ̀ ń dùn. They will definitely harass you. They will definitely harass you. So please, children, we need the, like all these things we've been telling you, all the things your parents have been telling you, the time to make use of it is now. Ayé àtijọ́ la máa ń kọ́ ìrírí ayé ta fi ń gbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ later. But nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn is for now. Because nobody knows the next victim. May the Lord help us in Jesus' name. The world is a battleground, that's why every battle in life is won and lost technically on technical ground, which is wisdom, and never on physical strength. Ó ti wà lára illustration tí mo ṣe fún Big Daddy yẹn sìn, ó ti show it's not physical strength. Mo lè yọkùn ju Big Daddy lọ, mo lè sanra jù wọ́n lọ, but it's not about size or physical strength. It's about what you have upstairs and you study. Amen. Because it is practically impossible to defeat anyone that is wiser than you in any area of life, whether spiritually, morally, economically. You cannot defeat somebody that is wiser than you. It is not possible. Wisdom is always the principal thing. Proverbs 4:7. Alemaka, tabadele mi ò fẹ́, alemajọ tẹ̀dá kamaka. And it is most profitable to direct, which is in Ecclesiastic 10:10. In every battle, whether physical or spiritual, the wiser side is always winning side. Psalm 119, verse 97 to 100. It must be noted that God has never allowed us to be tempted more than we can bear, and He will always make a way for us out in all challenges of life, but it takes wisdom. So kò sí nǹkan tá à ń là kọjá nílé ayé, kò sí kíní, whether you are in school, you want to write exam, bóyá GED or whatever name it is, Or at your working place, you are seeking promotion. It's all about wisdom. For us to overcome anything in life, we need to apply wisdom. It takes wisdom. Èèyàn tí ó bá gbọ́n wọn kì í gbéga o. Mo kọ́kọ́ débi iṣẹ́, mo ti wà ń bẹ̀ fún 20 years doesn't mean you are the next to be promoted. No. They will bring out some people. They will bring some people in a without 2 months. When they say, ah, so this person has this stuff. No, this is not your place. Ṣé kò ti ṣẹlẹ̀ dáadáa níbi iṣẹ́ wa? Èèyàn kan tó ṣẹ̀ṣẹ̀ dé dáyà wọ́n dẹ̀. The last time we spoke about things, I spoke about when I first got to my job. Èèyàn kan tó ní kó máa show me round and everything. Ìjọ́ kejì tí wọ́n ti rí mi pẹ̀lú ẹ̀, wọ́n ti ní no. Ẹni èèyàn lè ní pé àwa tá a ṣẹ̀dé newbies wa, àwa newbies. A máa lọ throw garbage, we máa gba collect garbage and everything. But the next day and the person sọ yẹn pé nígbà tẹ́ńtẹ́ jọ ń ṣe, you are not the same. So má kò fẹ́rẹ̀ wé, you are different from me, and which is true. First day tí mo ti bá débi garbage yẹn, mo tún débẹ̀ mọ́. Òun dẹ̀ ní ìyẹn dẹ̀ ṣe wá pa àwọn ṣì ń lọ lójoojúmọ́ because they see like bá kó wá ní kó wá ní. May the Lord help us in Jesus' name. It must be noted that will not be okay. I've gone to this place. Even right from the fall of Garden of Eden, God has provided us a victory over Satan, our arch enemy, which is like, despite the fact man fall in the Garden of Eden, God has a way to bring us out. But all these things we are talking, it still takes wisdom. Sometimes God will ṣọ́nà lẹ̀ fún wa báyìí, Ọlọ́run á ṣọ́nà lẹ̀ fún wa báyìí. Ṣùgbọ́n ká wá fi ọgbọ́n ká fi tọ́, àní lè ṣe. May the Lord help us in Jesus' name.
Amen.
The winning wisdom, applications of winning wisdom. For us to be wise and to us to possess a winning wisdom, the first thing we need is salvation. We can see that from the book of Matthew 3:7. And we can still see something of such in Acts 2:21. We must be saved. We must know God. You want to be of a winning side. You want to be on God's side. You must be saved. A lè ní ká wà nú ẹ̀ṣẹ̀ kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí. So we need to be saved. We must be on God's side. We must have given our life to Christ Jesus. May the Lord help us in Jesus' name.
Amen.
Another application of the winning side is the blood of Jesus. A lè ṣẹ́gun pẹ̀lú ẹ̀jẹ̀. For they overcame by the blood of the Lamb and the word of their testimony. You can overcome. You can overcome. You can win battles with the blood of Jesus. Amen.
Amen.
The third one is fasting and prayer. A lè fi ṣẹ́gun. Láìsí àwẹ̀ àti àdúrà, ohun ìyanu kan ò lè ṣe. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ. We can see that in Esther, book of Esther 4:16 to 17, about fasting and prayer. May the Lord help us in Jesus' name.
Amen.
The anointing. We can use anointing. And anointing breaks yoke. Anointing breaks yokes. It delivers. May the Lord help us in Jesus' name.
Amen.
Number 5 of it is we must live a life of holiness. We must live a life of holiness. Most of us, church láti máa live holy. Tá bá ti dé ta, ó ti change. For us to be a winner, for us to overcome the world, ká bá lè borí ẹ̀ṣẹ̀, ká borí èṣù, we must live a life of holiness. I saw a video yesterday, this Mount Zion video, and I showed my wife. Wọ́n fẹ́ lọ deliver èèyàn kan, ẹni tó lẹ́mìí èṣù. Àwọn pásítọ̀ méjì dẹ̀ ni. Èkíní kọ́kọ́ wọlé tí ẹ̀ ṣe deliver. Ẹ̀mí èṣù yẹn kọ́kọ́ qualify the main senior pastor, he qualified him as this man. And he qualified the junior one as the man, pastor. Ó pe second one the pastor. And ìgbà tí ẹ fẹ́ máa sọ ẹ́ kíní ọ̀kan, I command you in the name of the ẹ̀mí èṣù sọ pé don't even try it. Àyẹn ní ẹ kíní kankan wọ́n ní ọ̀kan. But when the other one, this junior pastor tell him to shut, ẹ̀mí èṣù kò sọ pé shut up, I shut up. Ó ń gbọ́rọ̀ sí yẹn sọ. But this other one, but tó stage kan sí ẹ̀ lọ fọwọ́ kan lógún fẹ́ di senior lọ fọwọ́ kan lógún fẹ́ deliver, ó kọ́ fún ní ẹ̀ṣẹ̀. Pé you want to deliver me. You, despite the fact you are doing crusade, your people are giving their lives.
And there's miracle. Don't you know that it's God that is doing his work himself? That you call yourself a pastor, only girlfriend nìkan, ẹ máa ń lọ sótẹ́ẹ̀lì, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa tú àṣírí senior pastor. Ẹ ń lọ sótẹ́ẹ̀lì ní three times in a week. Ìgbà tó yá tí ẹ tó ní ẹ is a lying kí ni kankan, inú dẹ̀ bí èmi èṣù tó yẹ gbé pastor ní ó lù bámbám. Not until the second pastor said, "I command you in the name of Jesus, stop." Ó nà tẹ́ lọ́rùn pé no, we must live a life of holy. Nǹkan kan téṣù máa ń ṣe, wọ́n máa ń fi sọ àwíjàre ni. Ìgbà tó lọ́n fẹ́ tí èṣù fẹ́ tempt Job, ó kọjá kí ó sọ àwíjàre ní kékeré ni kò ṣe ní love ẹ. Ìgbà tó fún ní latest model, àwọn ọmọ ẹ̀ ń bímọ, ó fún ní mansion, àwọn nǹkan ẹ̀ ó pé ìwọ gbàgbọ́ àwọn kìíní náà, let's see what tó máa gbọ́ máa ní. But Job still remained and lived a holy life. So ẹ má jẹ́ kí èṣù máa wí àwíjàre lórí wa. Because what he will do is, ṣe bó sọ pé ọmọ ẹni, ṣe bóun ló ṣe nǹkan báyìí, òun ló purọ́ sí tó lọ mú pẹ́ńsù ní pẹ́ńsù. May the Lord help us in Jesus' name. The last must not the least, the Holy Ghost power. For us to win, for us to overcome the battle of another key is we need the power of the Holy Ghost. May the Lord help us in Jesus' name. Can we rise up for prayer? That God, I want a winning wisdom. Pé ìmọ̀ tí màá fi borí nílé ayé yìí, tí màá fi borí èṣù, tí màá fi borí ọ̀tá, Ọlọ́run gbé wọ̀ mí. The power to overcome your word, the power to overcome, the wisdom to overcome, even in my daily life, Lord, grant it unto me. Prayers in Jesus' name.
Káyé wa máa fi dára, káwọn ọmọ wa máa fi Olúwa gbé wọ̀ wá. Give it to our children, to our spiritual children, give it to the elders, give it to the men, give it to the women, give it to everybody so that we will not suffer or Give us wisdom, O Lord, to be able to raise children, and let us be able to always be guided by you.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
A ó sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kejì. A ó sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó fi ìmọ̀ rẹ̀ sí orí àwọn ọmọ wa. Ọmọdé ò mọ́lé olódì, ọmọdé ò mọ́lé ọ̀tá. And we are not always with them. Let's tell God that the Lord's wisdom should always be upon them. That they should know when to talk and when to be quiet. And when to act and when not to act. That the Lord should grant our children wisdom. That the wisdom that will make them the head, that will take them to places, that will make our heart desire over them come to pass, that the Lord should grant it unto them. Prayers in Jesus' name.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Má jẹ́ kí ẹnu
For in Jesus' mighty name we are praying.
Amen.
Lastly, we're going to ask God for His Holy Spirit. Because the Holy Spirit of God is the one that guides and leads us. Because there are some places where the Spirit will tell you, be quiet. There are some places where the Spirit will say, no, don't follow here. Gbà wọ́n yẹn. Àwọn ọmọ ìyá wọn láyà tí wọ́n máa ń gbẹ agbára kan pé agbára gbàbí má gbàbẹ̀ yẹn. Kò tètè yé mi tẹ́lẹ̀. But when they say gbàbí má gbàbẹ̀ yẹn, it means ẹ̀mí Ọlọ́run ni. Tó máa ń pè wúwà lọ́nà yẹn, don't take care. Take this one. Let's ask God that the Holy Spirit that will lead, that will teach us, that will guide all our steps, that will alter our word, that the Lord should grant it unto us. Prayers in Jesus' name.
Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ àwọn ọmọ wa, gbé wọ̀ ìdílé wa, gbé wọ̀ ṣọ́ọ̀ṣì yìí. Ẹ̀mí ká fi ṣe rere tí ọ̀tá àti ìjọ yìí, Olúwa fi sọ̀kalẹ̀. Jẹ́ kí ẹ̀mí mímọ́ kó wà nínú wa.
Orúkọ Jésù Kristi Olúwa wa, ayérayé Ọlọ́run wa, agbẹ́yìnká Ọlọ́run, ẹ̀gbọ́n ọ̀pá ẹ̀wọ̀ Ọlọ́run, Olúwa ẹ gba àyìn wa Ọlọ́run, Olúwa tọrọ àbẹ̀bẹ̀ Ọlọ́run fún ọgbọ́n yín, ìmọ̀ yín Ọlọ́run, Olúwa fi fún wọn Ọlọ́run. Agbára tí ń tọ́ni, tí ń tọ́kọ́ni, tí ń fini mọ̀nà, tó máa tọ́ ìṣiṣẹ́ wa nílé ayé Ọlọ́run, tí ò ní jẹ́ ká ṣìrìn, tí ò ní jẹ́ ká ṣìwàwù, tí ò ní jẹ́ ká ṣìjẹ, tí ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ ewu, Ọlọ́run wá gbé wọ̀ wá Ọlọ́run. Olùwà ẹ pa wá mọ́ Ọlọ́run, ẹ pa wá mọ́ tilétilé Ọlọ́run, ẹ pa wá mọ́ tẹbí tará Ọlọ́run, ẹ dá wa sí Ọlọ́run, ẹ dá wa sí Ọlọ́run, ẹ dá wa sí Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa Ọlọ́run àṣẹ, ìjọba tí ń fàṣẹ sọ̀rọ̀, ẹ fàṣẹ ń dé àbúrò aládé ní orúkọ Jésù Kristi Olúwa wa.
The highest price. I'm so grateful.